Make the declaration to seven people.
Wà á ní wò mí dáadáa.
Say, look at me very well.
Mo máa fi ayọ̀ la ọdún yìí já.
I will scale this year with joy.
Mo máa fi ayọ̀ la ọdún yìí já.
I will scale this year with joy.
Ẹ wò mí dáadáa.
Look at me very well.
Èmi máa fi ayọ̀ la ọdún yìí já.
I will scale this year with joy.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Ẹ wò mí dáadáa. Èmi máa fi ayọ̀ la ọdún yìí já. Ọ̀tá fẹ́, ọ̀tá kọ̀. Mo máa fi ayọ̀ la ọdún yìí já. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Tẹ ọwọ́ méjèèjì síwájú.
Stretch forth your two hands.
Mo dúró níwájú Olúwa pẹ̀lú májẹ̀mú rẹ̀ lórí mi.
I stand on the covenant to place upon my head.
Mo rán ọ̀rọ̀ àṣẹ jáde. Bí Olúwa ti ń bẹ.
And the Lord liveth. And the Spirit exists. I announce that
Ọdún yìí ayọ̀ ló fi bẹ̀rẹ̀. Ìwọ tó ṣàmì ńlá, ayọ̀ ló máa fi parí ẹ̀.
I end with joy.
Gbọ́ eléyìí.
Hear this, hear this.
Ogun tí ò jà ọ́ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí,
Battle that did not afflict at the beginning of the year.
lópin ọdún yìí kò ní jà ọ́.
It will not afflict you.
Àwọn agbára tí máa ń rán ni níṣẹ́ ikú.
Power that send one to death.
Àwọn agbára tí máa ń rán ni lọ sọ́run.
Power that send one to graveyard.
Lójijì lópin ọdún yìí, wọn ò ní yálé rẹ̀.
Suddenly at the end of this year, come to your place.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
And the Lord live and the Spirit exists.
Ìyanu òpin ọdún tí ayé rẹ̀ ti ń dúró dè.
End of the year blessing that your life is waiting for.
Tó bá rí àmì ńlá ṣe, Olúwa kò fi lé ọ lọ́wọ́.
If you can say amen, release it to you.
I see you singing gloriously into the new year in the name of Jesus.
Orin àyọ̀wọ́ náà ọdún tuntun orúkọ Jésù.
Amen.
Àmín.
Mo bẹ̀rẹ̀ àdúrà kan ní ọjọ́ Sunday
I started the prayer on Sunday.
A pe àkọlé ẹ̀ ní ìyanu òpin ọdún.
It is start end of the year blessing.
Ẹ wá mi rí.
Locate me.
Mo dẹ̀ fáwọn èèyàn ní prayer point yẹn, mo ní kàn fi ṣe ìṣọ́ òru ọjọ́ 5.
I gave people the prayer point to use it for VG 5 days VG.
Ó pé ọjọ́ mélòó lénìí?
It has become how many days today?
Ó máa pé 3. So ìwọ tó o bá sí bí ngbà yẹn, Olúwa rú mi sókè láti fi ṣe wákàtí ìtúsílẹ̀, mo ti send ẹ̀.
If you are not here then, the Lord have helped me to distribute.
Ìwọ tó o bá dẹ̀ ní bí má ti ń pe àdúrà yẹn, tó bá ti ń jáde, wàá máa kọ́lẹ̀.
Once I am calling those prayer points, you'll be writing it down.
Kò tí ì pẹ́jù láti bẹ̀rẹ̀ sóòrù tiẹ̀ náà.
You can start your own VG today.
Sọ pé ire mi yára dé kánkán, farabalẹ̀, ìrànlọ́wọ́ mi má má falẹ̀. Ó yá, sọ bẹ́ẹ̀: ire mi yára dé kánkán, ìrànlọ́wọ́ mi má má falẹ̀. Sọ lẹ́ẹ̀kan sí i: ire mi yára dé kánkán, ìrànlọ́wọ́ mi má má falẹ̀. Àwọn kan dúró lókèèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi, bàbá mi mọ́ máma gbà fún wọn. Ó yá, ẹ sọ bẹ́ẹ̀. Àwọn kan dúró lókèèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi, bàbá mi mọ́ máma gbà fún wọn. Ẹ tún wá sọ pé àwọn kan dúró lókèèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi, bàbá mi mọ́ máma gbà fún wọn. Ó yá o.
Àwọn kan dúró lókè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi. Bàbá mi mọ́ máma gbà fún wọn.
Ọwọ́ méjì méjì, àní kó sá márò. Ó yẹ kó múra dáadáa o. Ah, ire mi yára dé kánkán, ìrànlọ́wọ́ mi máa ma falẹ̀. Ire mi yára dé kánkán, ìrànlọ́wọ́ mi máa ma falẹ̀. Àwọn kan dúró lókèèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi, bàbá mi mọ́ máa ma gbà fún wọn. Àwọn kan dúró lókèèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi, bàbá mi mọ́ máma gbà fún wọn. Yàrá dé.
Ire mi yára dé kọ́kọ́.
Ó jẹ́ sọ̀rọ̀ sókè.
Ìrànlọ́wọ́ mi máa má falẹ̀.
Ayérayé o.
Ire mi yára dé kọ́kọ́.
Ire ayé mi o.
Ìrànlọ́wọ́ mi máa má falẹ̀.
Nítorí pé
Àwọn kan dúró lókè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi. Bàbá mi máa má má gbà fún wọn.
Mi ò gbọ́.
Àwọn kan dúró lókè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi. Bàbá mi máa má má gbà fún wọn.
Ayérayé, mo sátọ̀ wá. Ṣé wọn lọ́lọ́run ìyanu?
kánkán. Ìrànlọ́wọ́ mi máa ma falẹ̀. Ire mi yára dé kánkán. Ìrànlọ́wọ́ mi máa ma falẹ̀. Àwọn kan dúró lókèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi. Bàbá mímọ́ máa ma gbà fún wọn. Àwọn kan dúró lókèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi. Bàbá mímọ́ máa ma gbà fún wọn. Yára dé.
Yára dé kankan.
Olúwa ń gbóhùn rẹ o.
Ìrànlọ́wọ́ mi máa ma falẹ̀.
Ìrànlọ́wọ́ òpin ọdún. Ire mi yára dé kánkán.
Ìrànlọ́wọ́ mi máa ma falẹ̀.
Nítorí pé
Àwọn kan dúró lókèrè,
wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi.
Bàbá mi mọ́ máa ma gbà fún wọn. Àwọn kan dúró lókèrè, wọ́n fẹ́ ṣe ẹlẹ́yà mi. Bàbá mi mọ́ máa ma gbà
Ó yá, bàbá mímọ́ má máa gbà fún wọn. Ọwọ́ dà, bàbá mímọ́ má máa gbà fún wọn. Ó sọ̀rọ̀, bàbá mímọ́ má máa gbà fún wọn.
Mímọ́ máa ma gbà fún wọn.
Bàbá mímọ́ má máa gbà fún wọn. Nílé ìyá mi, bàbá mímọ́ má máa gbà fún wọn.
Mímọ́ máa ma gbà fún wọn.
Bàbá mímọ́ má máa gbà fún wọn.
Bàbá mímọ́ máa ma gbà fún wọn.
Bàbá mímọ́ má máa gbà fún wọn.
Mímọ́ máa ma
Sọ̀rọ̀, bàbá mímọ́ má máa gbà fún wọn.
Mímọ́ máa ma gbà fún wọn.
Bàbá mímọ́ má máa gbà fún wọn.
Bàbá mímọ́
Bàbá mímọ́ má máa gbà fún wọn. Wo bí má rò pé ọdún yìí ti lọ.
You look, Don't examine this year has run out.
Ọjọ́ Sunday, ẹnìkan sì gbé mọ́tò kan wá tí mo yà sí mímọ́.
On Sunday, someone bought a car, I blessed it.
Ọdún yóò, ìwọ náà sì lè ra mọ́tò.
You can still buy a car.
O sì lè ra lẹ̀ kó ṣe foundation.
You can still own a land and bare foundation.
Ìyanu sì lè ṣẹlẹ̀.
Miracle are set to happen.
Sọ fọ́rẹ̀ pé ìyanu can still ṣẹlẹ̀.
Miracle sì lè ṣẹlẹ̀.
Tí o bá gbàgbọ́ lọ, sọ fẹ́ ló mọ̀ pé nínú ayé mi, ìyanu can still ṣẹlẹ̀.
In my life, miracle will still happen.
Oh my God. Má dúró sójú kan.
Don't be at the spot.
Ohun gbogbo tó bá sọ ní ilé àdúrà yìí, ó máa ṣẹ.
Whatever you say in this prayer meeting, it will come to pass.
Wọ́n sọ fún èèyàn márùn pé nínú ayé mi, ìyanu can still ṣẹlẹ̀.
Tell five people that in my life, miracle can still happen.
Sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀.
I have heard to that.
Nínú ayé mi, ìyanu can still ṣẹlẹ̀.
In my life, miracle can still happen.
Nínú ayé mi, ìyanu can still ṣẹlẹ̀.
In my life, miracle can still happen.
Ìyanu can still ṣẹlẹ̀.
Miracle can still happen.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àkọlé àdúrà wa ní ìyanu òpin ọdún.
The Bible prayer is end of the year blessing.
Ẹ wá mi rí.
Locate me.
Bóyá ó ti pẹ́ tó ti ń gbàdúrà tó ti rí èsì.
You have been praying no result.
Èmi fi dá ọ lójú pé nínú àwọn ìyanu tó ṣẹ́kù sínú ọdún yìí, ó máa rí tí ẹ gbà.
I am giving you assurance that the blessing left in this year is available for you.
Psalm 118 verse 23 and 24.
Psalm 118, 23 and 24.
Láti ọ̀dọ̀ Olúwa ni èyí.
Láti ọ̀dọ̀ Olúwa lé èyí.
Ó ṣe ìyanu ní ojú wa.
Ó ṣe kí ni?
Ó ṣe ìyanu ní ojú wa.
Bí ọdún yìí ti ń parí lọ, Ọlọ́run máa ṣe àwọn ìyanu kan nínú ayé ẹ.
As this year run out, the Lord is going to do some blessings in your life.
Àwọn èèyàn fúnra ara wọn wá ní "Ah, láti ọ̀dọ̀ Olúwa ní èyí."
And people will say, "This could only be God."
Wọ́n á ní ó dẹ̀ ṣe ìyanu lójú wa.
He has done that.
Irú ìyanu bẹ́ẹ̀, Olúwa máa fi ọ lọ́wọ́.
Such blessing the Lord will release to you.
I don't know who will say amen.
Èmi ò gbọ́dọ̀ máa sọ àmín.
I decree and I declare.
Mo pàṣẹ, mo fi di rẹ̀ múlẹ̀.
Every mouth that has mocked you,
Gbogbo ẹnu tó ti ṣe ọ́ ní yẹ̀yẹ́,
that same mouth will go about spreading your testimonies.
Ọlọ́run á máa sọ pa ẹ̀rí rẹ̀.
Gbọ́, jẹ́ ń tún sọ.
Let me repeat this.
Mo ní àwọn ẹnu tó ti mú àbùkù bò ọ́.
Every mouth that has mocked you,
Àwọn ẹnu tó ti yẹ̀yẹ́ rẹ.
those that have reproached you, as this year run to an end,
Kí ọdún yìí tó parí, àwọn ẹnu bẹ́ẹ̀ wọ́n á lọ kéde ẹ̀rí rẹ̀.
advertise your testimony.
Ó ní látọ̀dọ̀ Olúwa lé èyí.
Say, "This is from the Lord."
Àwọn ìyanu kan máa ṣẹlẹ̀, ìwọ gan wàá wò wá ní "Ah, this is the Lord's doing.
Now some miracle happen and eléyìí wá látọ̀dọ̀ Olúwa.
This could only be God."
Olúwa nìkan ló lè ṣe lè.
Mi ò ti expect ẹ.
I never expected it.
Mi mọ̀ pé mo sì lè ṣe báyìí.
I never know I can still do this.
Kí ni verse 24 sọ?
Èyí ni ọjọ́ tí Olúwa dá.
Bí ọdún yìí ti ń parí lọ, Ọlọ́run máa ya ọjọ́ kan sọ́tọ̀, ó dẹ̀ máa pa ọ́ lẹ́rìn ayọ̀.
He set the day aside to bless you.
Ìwọ náà wá ronú títí wa ní, ah, èyí ni ọjọ́ tí Olúwa dá.
Today the Lord have set me aside.
Yes.
Àwa ó máa yọ̀.
Àwa ó máa yọ̀.
Inú wa yóò sì Máa dùn nínú rẹ̀.
Mo kéde, mo pàṣẹ.
I announce and I decree.
Láàárín àwọn ọjọ́ tó kù kọ́dún yìí ó parí.
For the length of the days left in this year,
Ọjọ́ tí ayọ̀ yóò wọnú ayé rẹ̀.
that day joy will come to you.
Ọjọ́ tó máa mú ìdùnnú wọnú ayé rẹ̀.
Day that joy will come to you.
Tí àmín rẹ̀ bá sán bí àrá.
If your amen can be loud,
Ọjọ́ náà kò dé gángan.
come quickly.
Gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Àdúrà àkọ́kọ́ lélẹ́yìí.
This is the first prayer.
Wà ní bàbá mi o.
My Father.
Ẹnikẹ́ni tó gbé ọwọ́ ogun sókè.
Anyone who has raised the hands of battle
Tó lóun ó fi nà mí lópin ọdún yìí.
to strike me at the end of this year, to strike my children, to strike my job.
Wọ́n fi nà ọmọ mi. Tó lóun ó fi nà iṣẹ́ mi. Olúwa jẹ́ ó fi nara rẹ̀.
Let him strike himself.
Ó yá, gbàdúrà orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
Father.
Ẹnikẹ́ni tó gbé ọwọ́ ogun sókè.
Hand of battle up.
Tó lóun ó fi nà mí.
Used to To strike my children.
Tó lóun ó fi nà ọmọ mi. Ayérayé.
Ancient of Let him strike himself.
Jẹ́ ó fi nà Jẹ́ ó fi nà ara rẹ̀.
Let him strike himself.
Jẹ́ ó fi nà ara rẹ̀.
Let him strike himself.
Oya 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 oya.
Pray, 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 Let him strike himself.
Gbàdúrà yẹn. Olúwa jẹ́ ó fi nà ara rẹ̀. Olúwa jẹ́ ó fi nà ara rẹ̀.
Let him strike himself.
Olúwa jẹ́ ó fi nà ara rẹ̀.
Strike himself.
Olúwa jẹ́ ó fi nà ara rẹ̀. Dùà dùà Jésù Olúwa wa. Lọ́wọ́ ẹnìkan tó bá ń gbàdúrà bíi tiẹ̀, di ọwọ́ rẹ̀ méjèèjì mú. Béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ẹ nílò ìyanu òpin ọdún?
You need end of the year blessing.
Kí ló sọ? Very good. Ẹni yẹn náà ló yẹ kó gbàdúrà fún.
You ought to pray for that person.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend,
Ta ló gbé ọwọ́ ogun sókè
who has lifted up the hand of battle
tó lóun á fi nà ẹ́ lópin ọdún yìí?
to strike you at the end of this year.
Mo pa á lé àṣẹ.
I decree.
Ó yẹ kó fi nà ara rẹ̀.
Strike himself.
Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o. Ìwọ ọ̀rẹ́ mi.
You, my friend.
Ta ló gbé ọwọ́ ogun sókè lópin ọdún yìí tó lóun ó fi nà ọ́?
Who has lifted the end of battle To strike Let him strike himself.
Ó yẹ kó fi nà ara rẹ̀. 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 Ó yá, ó yá, ó yá, sọ̀rọ̀. Yakata ndabo sotori masandalia. Ríakata ndabo sandalia. Aha.
Yes.
Aha.
Yes.
Olúwa jẹ́ fi nà ara rẹ̀.
Let it backfire.
Jẹ́ kó fi nà ara rẹ̀.
Let it backfire.
Jẹ́ kó fi nà ara rẹ̀.
Let it backfire.
Jésù Olúwa wa. Sọ fẹ́ ni yẹn pé thank you.
Tell the person thank you.
Wò tí n bá tún ní kó dìyàn mú nínú church, rí pé òun di ẹni yẹn mú tó gbàdúrà.
Make sure you are holding the person.
Ẹni tó gbàdúrà fún ẹ yẹn, ó try.
The person that is praying for you, encourage you.
Ìwọ ló máa wá gba ilé ìfúnra ẹ.
Pray this for yourself.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Ogun kógun tí ọ̀tá tọ́jú dè mí lópin ọdún.
Every battle the enemy has kept awaiting me at the end of this year.
Olúwa yí ilé lórí.
Lord, backfire.
Gbàdúrà. Bàbá mi o.
Father.
Ogun kógun tí ọ̀tá tọ́jú dè mí ní òpin ọdún yìí.
Every battle enemy has kept At the end of this year.
Olúwa yí lé lórí.
Lord, let it backfire.
Yí lé lórí.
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 Let it backfire.
Ogun tí wọ́n tọ́jú di àwọn ọmọ mi lọ́dún yìí.
For my children.
Ìyá Musa katanda libo sotoriama. Rí àkàtàndàlíà.
Yes.
Ó ṣe Olúwa.
Thank you, Father.
Ó ṣe Olúwa.
Thank you, Father.
Gbàdúrà Jésù Olúwa wa.
Jesus. Our Lord.
Sórí àdúrà yẹn, ó máa máa tọ̀ lọ sóríṣiríṣi ọ̀nà.
That prayer, you will be expatiating it.
Ogun tí wọ́n tọ́jú dè mí níbi iṣẹ́ mi lópin ọdún.
Battle kept for me in my place of work at the end of this year.
Olúwa yí lé wọn lórí.
Lord, backfire it.
Ogun tí ọ̀tá tọ́jú dè àwọn ọmọ mi lópin ọdún Olúwa yí lé wọn lórí.
Battle kept for my children. Lord, backfire it.
Wà ní bàbá mi o.
My Father.
Ogun tí ọ̀tá tọ́jú dè mí lópin ọdún yìí.
Battle the enemy has kept for me.
Olúwa yí lé lórí.
Lord, backfire it.
Ẹ sọ di àdúrà. Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Ogun kógun tí ọ̀tá tọ́jú dè mí lópin ọdún yìí.
Every enemy has kept for this year.
Olúwa yí lé lórí.
Lord, backfire Lord, backfire.
Yí lé lórí. Yí lé lórí.
Lord, backfire.
Yí lé lórí.
Lord, backfire.
Yí lé lórí.
Lord, backfire.
Yí lé lórí.
Backfire.
Yí lé lórí.
Backfire.
Òyà òyà. Gbàdúrà yẹn fún ọmọ rẹ.
Pray for your children.
Gbàdúrà yẹn fún ọkọ rẹ.
Pray for your husband.
Ìyá Musa kàtà dàlíàbà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray, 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 Pray.
Ẹ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Ó sọ̀rọ̀.
You are not praying.
Ogun tí wọ́n tọ́jú dè mí níbi iṣẹ́ mi lópin ọdún yìí.
Kept for my place of work. At the end of this year.
Òyà òyà, Olúwa yí lé wọn lórí.
Backfire it.
Jésù Olúwa wa. Amen.
Amen.
Mo fẹ́ béèrè ìbéèrè kan pé ṣé tí wọn bá rán yàn níṣẹ́, ṣó máa wá jíṣẹ́ fún yàn?
If one is not an error, will you come and deliver?
Ní ìbẹ̀rẹ̀ ọdún, Ọlọ́run á ti rán àwọn áńgẹ́lì pé mo rán ẹ sí lágbájá.
The Lord has sent some angels to some individuals.
Bí wọ́n ṣe ń ṣe bọ́jẹ̀tì láyé náà ń ṣe lọ́run.
And they are doing project that they do on earth too.
Ọdún yìí ó mo rán ẹ sí ìdílé Túndé Bámigbóyè.
This year, send it to Austin family.
Ẹ ṣe àmín.
Say amen.
Pé ìwọ áńgẹ́lì ìyanu.
Angels of mercy.
Mo rán ẹ lọ sí ìdílé Túndé Bámigbóyè.
You are going to Austin household
Ó dẹ̀ tún jíṣẹ́.
and he has been delivered.
Ó dẹ̀ máa tún jíṣẹ́.
And he's sent to deliver again.
Sọ pé ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè.
Angels of the living God.
Tí Olúwa fi ìyanu òpin ọdún náà.
And the Lord has sent the end of the year blessing.
Wà wá bí wọ́n léèrè pé kí lẹ̀ ń dúró ṣe?
You ask them, what are you waiting for?
Ẹ wá jíṣẹ́ ìyanu fún mi.
Deliver.
Ariwo àdúrà. Bàbá mi o.
Father.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè.
Angels of the living God.
Tí Olúwa fi ṣe ìyanu òpin ọdún náà.
And the Lord has sent the end of the What are you waiting for?
Kí lẹ̀ ń dúró ṣe? Ẹ wá jíṣẹ́ ìyanu òpin ọdún fún mi. Ẹ wá jíṣẹ́ ìyanu òpin ọdún fún mi. Ẹ wá jẹ́.
Come and deliver.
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 Ẹ wá jíṣẹ́ ìyanu òpin ọdún fún mi.
Blessing for me.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè.
Angels of the living God.
Olúwa fi ìyanu òpin ọdún náà.
End of the year blessing.
Ẹ wá jíṣẹ́ ìyanu òpin ọdún fún mi.
Come and deliver it to me.
Ṣé àdúrà ló ń gbà yìí?
Are you praying at all?
Jésù Olúwa wa. Amen.
Amen.
Mo kọrin kan fún wa ní on the 1st of January.
I sang a song for us on the 1st January.
Ẹ̀yin tẹ́ bá wà ní crossover service yẹn, akọrin yẹn dáadáa.
In the crossover service, we'll sing that song proper.
Mo fẹ́ kó tún orin yẹn kọ.
I want you to repeat that song.
Bóyá lára àwọn nǹkan tó béèrè lọ́jọ́ yẹn kò tí mo ṣe.
Things if because if not come to pass.
Fọkànbalẹ̀, ó máa wá sí ìmúṣẹ.
Now it will come to pass.
Gbogbo wa kọ́ la ní orin yẹn.
It's not for everyone.
Ọdún mi mà rèé, ọdún mi mà rèé o, ọdún tí màá ṣe àṣeyọrí. Ọdún mi mà rèé bàbá, ọdún mi mà rèé ọwọ́dà, ọdún mi mà rèé o, ọdún tí màá ṣe àṣeyọrí. Ọdún mi mà rèé o bàbá, ọdún mi mà rèé, ọdún mi mà rèé o, ọdún tí màá ṣe àṣeyọrí. Ọdún mi mà rèé bàbá. Amen.
Amen.
Orin wùn mí kọ lé ní ẹ̀ẹ́dẹ̀ fẹ́ kọrin.
Feel like singing, but you are not singing.
Ẹ kọrin ẹ pàtẹ́wọ́.
You are not clapping.
Àtẹ́wọ́ irú orin báyẹn, àtẹ́wọ́ méjèèjì lẹ máa kọ́ fi wọlé pàpà tukú tukú pàpà. Àhá, ó yá. Ah, ọdún mi mà rèé, ọdún mi mà rèé, ọdún tí màá ṣe àṣeyọrí. Ọdún mi mà rèé bàbá.
Ọdún mi mà rèé.
Ó sọ̀rọ̀.
Ọdún mi mà rèé o, ọdún tí màá ṣe àṣeyọrí. Ọdún mi mà rèé o bàbá.
Ó máa lọ kọrin yẹn níwájú èèyàn márùn-ún. Ẹnìkìní dà.
Where is the first
Hey! Ọdún mi mà rèé, ọdún mi mà rèé, ọdún tí màá ṣe àṣeyọrí. Ọdún mi mà rèé bàbá.
Ọdún mi mà rèé, ọdún mi mà rèé, ọdún tí màá ṣe àṣeyọrí. Ọdún mi mà rèé bàbá.
Ọdún mi mà rèé, ọdún mi mà rèé, ọdún tí màá ṣe àṣeyọrí. Ọdún mi mà rèé bàbá.
Ọdún mi mà rèé, Ọdún mi mà rèé, ọdún tí màá ṣe àṣeyọrí.
Sọ̀rọ̀.
Ọdún mi mà rèé bàbá.
Ọdún mi mà rèé, ọdún mi mà rèé, ọdún tí màá ṣe àṣeyọrí. Ọdún mi mà rèé bàbá.
Ọdún mi mà rèé, Ọdún mi mà rèé, ọdún tí màá ṣe àṣeyọrí.
Ó kú ẹnìkan. Lọ́wọ́ ẹnìkan tó kù.
Ọdún mi mà rèé bàbá.
Ọdún mi mà rèé, ọdún mi mà rèé, ọdún tí màá ṣe àṣeyọrí. Ọdún mi mà rèé bàbá.
Ọdún mi mà rèé, ọdún mi mà rèé, ọdún tí màá ṣe àṣeyọrí. Ọdún mi mà rèé bàbá.
Ọdún tí màá ṣe àṣeyọrí.
Ọdún mi mà rèé bàbá.
Ọwọ́ ẹ̀dá.
Ọdún mi mà rèé bàbá.
Ọdún tí màá ṣe àṣeyọrí. Ọdún mi mà rèé bàbá. Ọwọ́ ẹ̀dá.
Ọdún mi mà rèé bàbá.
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 Ọdún mi mà rèé
Sọ̀rọ̀. Ọdún mi mà rèé bàbá.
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 Wá ẹnìkan fèsì ẹnìkan.
Face someone now.
Orin yẹn ò tí ì kọ dáadáa.
You have not sing that song.
Are you ready?
Àti ṣetán.
Are you ready?
Ṣàti ṣetán.
Ọdún mi mà rèé bàbá.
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 Ọdún mi máa rè é bàbá. Gbé ọwọ́ ọ̀tún sókè.
Lift up your right hand.
Wàá máa sọ báyìí, wàá máa jù báyìí.
You begin to wave your hand.
Ọdún mi máa rè é. Sọ̀rọ̀ sókè.
Ọdún mi máa rè é. Ọdún tí màá ṣe àṣeyọrí. Ọdún mi máa rè é bàbá.
Mo fẹ́ padà sínú àdúrà yẹn
I want to go into that prayer for a particular lady.
nítorí ọmọbìnrin yìí ni. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè
Angels of the living God.
tí Olúwa fi iṣẹ́ ìyanu òpin ọdún rán.
And the Lord has sent the end of the year blessing.
Kí lẹ̀ ń dúró ṣe?
What are you waiting for?
Ẹ wá jíṣẹ́ ìyanu òpin ọdún.
Come and deliver to me.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù.
Jesus.
Bàbá mi o.
Father.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run alààyè tí Olúwa fi ìyanu òpin ọdún rán.
Angels of the living God. And the Lord has sent me to hear me.
Kí lẹ̀ ń dúró ṣe?
What are you waiting for?
Ẹ wá jíṣẹ́ ìyanu òpin ọdún fún mi. Ẹ wá jíṣẹ́.
Come and deliver.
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 Wọ́n àdúrà Jésù Olúwa wa. Wàá wá sọ fún Ọlọ́run.
Talk to God.
Lórúkọ Jésù kò sán bí àrá.
Call Jesus very well.
Wà ní ìyanu ńlá.
Great blessing.
Ẹ sọ̀rọ̀.
You are not talking.
Tí màá fi parí ọdún yìí sínú ayọ̀ ńlá.
I will end this year in great joy.
Olúwa fi lé mi lọ́wọ́.
I will release it to me.
Ó yá, gbàdúrà. Orúkọ Jésù. Bàbá mi o. Ìyanu ńlá tí màá fi parí ọdún yìí sínú ayọ̀ ńlá.
Great miracle. Great joy.
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, release it to me.
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, give it to me.
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, give it to me.
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, release it to me.
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, give it to me.
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, release it to me.
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, release it to me.
Olúwa fi lé mi lọ́wọ́.
Lord, release it to me.
Oh my God. Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Ẹ sọ̀rọ̀.
Pray.
Yàmó sàkàtàndà ní mo sòtórí àbá. Yèkètẹ́rì mo sàndàlíà.
Yes.
Aha. Jésù Olúwa wa. Báwo obìnrin tó wà lẹ́yìn yìí?
A lady at the back.
Bí ó ti gbàdúrà eléyìí rè.
This is how to pray this prayer.
Olúwa, kí ọdún yìí tó parí.
Lord, before this year run out,
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ìgbéyàwó mi ó lójútùú.
let my marital be settled.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ iṣẹ́ mi ó lójútùú.
Let my job be settled.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ àwọn ọmọ mi ó lójútùú.
Let the case of my children be settled.
Ó yá, gbàdúrà. Bàbá mi o.
Father.
Olúwa, kí ọdún yìí tó parí.
Before this year run out, let the case of my life be settled.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ayé mi ó lójútùú. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ ìgbéyàwó mi ó lójútùú.
Let my marriage case be settled.
Obìnrin, ẹ sọ̀rọ̀. Olúwa ní kò sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìgbéyàwó rẹ.
Lord, ask him to pray. Marriage.
Olúwa, kí ọdún yìí tó parí.
Before this year run out, let my case be settled.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ mi ó lójútùú. Ẹ jẹ́ ó lójútùú.
Let it be settled.
Yakata bó so torí àbà. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọmọkùnrin tó wà lẹ́yìn yìí, máa bọ̀.
That man back, come.
Máa bọ̀ ẹ̀.
Come.
Ó dà ń pẹ́ tí mo mọ̀ lẹ́ni yẹn, máa bọ̀.
Come, come.
Ìwọ ló ní àdúrà tí mo fẹ́.
You own this prayer.
Gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ máa bọ́ ọmọkùnrin yìí ṣàmín.
Every man you say amen for this young man.
Olúwa, láàrin ọjọ́ àti oṣù tó kù kọ́dún yóò parí.
Now for the rest of this year to run out,
Wà ní ẹ fún mi ní ìyanu oore àfẹsẹ̀lùsẹ̀.
give me continuous progress.
O ready láti gbàdúrà.
Hope you can pray.
Ìyanu oore àfẹsẹ̀lùsẹ̀.
That continuous blessing.
Kò yé ọ.
You don't understand.
Jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún ẹ.
Let me explain this for you.
Hey, àǹtí mi.
My sister.
Ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀.
Come and celebrate with me.
Mo ti ra mọ́tò.
I bought a car.
Nígbà tó máa di oṣù kejì.
Before the second month.
Hey, àǹtí mi, ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀.
Come and celebrate with me.
Mo fẹ́ lọ sí Amẹ́ríkà.
I want to go to America.
Nígbà tó máa dijọ́ keje.
No, My sister, come and celebrate with me.
Àǹtí mi, ẹ bá mi yọ̀, ẹ bá mi yọ̀. Mo gba contract ńlá.
I've gotten a big contract.
Oore àfẹsẹ̀.
Continual progress.
Ẹ pè Jésù lẹ́ẹ̀kan, gbogbo èèyàn.
Call Jesus once.
Olúwa, ètò kù kí ọdún yóò parí.
For the rest of this year to run out.
Ìyanu oore àfẹsẹ̀lùsẹ̀.
Blessing of continual Release it to my
Olúwa, rán sínú ayé mi. Ó yá, gbàdúrà. Bàbá mi o.
Father.
Olúwa.
Lord.
Èyí tó kù kí ọdún yóò parí.
The rest of this year to run out.
Ìyanu oore àfẹsẹ̀lùsẹ̀.
Continuous progress.
Olúwa, rán sínú ayé mi.
Lord, release it to my life.
Olúwa, rán sínú ayé mi.
Lord, release it to my life.
Olúwa, rán sínú ayé mi.
Lord, release it to my life.
Olúwa, rán sínú ayé mi.
Lord, release it to my life.
Ìyanu oore àfẹsẹ̀lùsẹ̀.
Continual progress.
Olúwa rán.
Lord, release it.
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 Olúwa rán.
Release it.
Jésù.
Olúwa wa.
Jesus our Lord.
Ìwọ bá mi di ẹnìkan mú lọ́dọ̀ rẹ.
Hold someone beside you.
Bọ̀dá yẹn má tí ì lọ.
But I don't go yet.
Má tí ì lọ. Gbàdúrà yẹn lẹ́ẹ̀kan.
Don't go yet.
Èmi máa gbàdúrà fún ẹ.
I'll pray for you.
Ẹ sọ fún Ọlọ́run.
Talk to God.
Ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ẹ fi ẹni yẹn sílẹ̀.
Leave that person.
Kò níná ẹ lọ mẹ́ni tó níná.
A person does not have fire.
O rí pé kò sọ̀rọ̀.
He is not talking.
Lọ mẹ́ni tó níná tó lè sọ̀rọ̀.
Hold someone who can pray.
Ọdún yìí máa kú how many months?
This year is left how many months?
2 months and a half.
Just 2 months and a half.
Láàárín 2 months and a half yẹn, ta ló ṣe àmì?
Within 2 months and a half. Who is saying amen to this?
Olúwa máa fi ayé rẹ̀ polówó iṣẹ́ ìyanu rẹ̀.
The Lord will advertise your life with his wonders.
Ní ìgbà kan mò ń wáṣẹ́.
There was a time I was searching for a job.
Àjáde school ńgbà yẹn.
I finished out of school then.
Ó dẹ̀ ti ń bọ́ sí òpin ọdún.
It got to the end of the year.
Wọ́n ní gbàgbé ẹ̀.
Say, forget it.
O ò lè ríṣẹ́ mọ́.
You can't find a job.
Ó di next year.
Up to next year.
Ṣùgbọ́n mo wá Ọlọ́run lọ.
But I seek God.
Mo gbàdúrà.
I prayed.
Wọ́n dẹ̀ fún mi ní iṣẹ́, mo resume ní November 1st.
I was given a job. I was at November 1st.
Tí company tí wọ́n ti ń ṣe budget in following year.
Our company have been doing budget the following year.
Èmi nìkan náà gbà ní ìgbà yẹn.
I was the only person that was employed then.
Ó sọ pé ìyanu ò lè ṣẹlẹ̀ mọ́.
No, who said miracle is not You, my friend.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o. Kí ló ń ṣe ọmọkùnrin yìí? Mo ní kó dìyàn mú ni.
Did I ask you to hold anyone?
Kó dà dìímú kẹjọ pín ìyanu yẹn dìímú. Dìímú kẹlẹ̀ jọ pín dìímú. Kó dúró kó gbàdúrà.
Stand here and pray.
Ẹ pariwo.
Shout.
Ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Èyí tó kù kí ọdún yóò parí.
For the rest of this year to run out.
Ìyanu orí àfẹsẹ̀lùsẹ̀.
Continuous progress.
Mo pa á lé àṣẹ.
Begin.
Ó yá kó wọnú ayé rẹ̀. Ariwo àdúrà. Leketori masanda likaba. Rí àbò sotori lè sotori àbà.
Yes.
Aha. Ó yá sọ̀rọ̀.
Pray.
Ó yá sọ̀rọ̀.
Pray.
Ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ìwọ ọ̀rẹ́ mi o.
You, my friend.
Ó yá bàtà.
I pray.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Gbogbo yẹn tẹ́wọ́ pẹ̀lú ọmọkùnrin.
Stretch forth your hand.
Báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí.
Thus says the Lord of hosts.
Ìyanu tó ti sọ ìrètí nù lé lórí.
That miracle you have lost expectation upon.
Pé kò lè ṣẹlẹ̀ mọ́ lọ́dún.
And it will not happen this year.
Ìyanu tó fi parí ọdún yìí sínú ayọ̀ ńlá.
We are going to end this year in great joy.
Ìyanu oore àfẹsẹ̀lùsẹ̀.
Continuous progress.
Mo bá rí àmì 10 ṣe.
Your amen can be 10.
Ó yá wọnú ayé rẹ̀.
Amen. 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 Amen.
Olúwa, níbo làwọn tó jẹ mí gbèsè ire wà?
Lord, those who are indebted me with greatness, where are they?
Kí oṣù yìí tó lọ.
Before this year run out.
Kí ọdún yìí tó parí.
Before this year run out.
Olúwa jẹ́ san gbèsè náà.
Lord, let them pay it.
Amen.
Amen.
Àwọn tó jẹ́ ní gbèsè owó kọ́ o.
Not those who are owing you cash.
Àwọn tó jẹ́ ní gbèsè ire.
Those who are great debt of goodness.
Ọlọ́run ti fi ire yẹn rán wọn.
The Lord has sent them to that goodness.
Ṣùgbọ́n wọn ò tí ì wá deliver ẹ̀.
But they have not yet to deliver.
Ó wá fẹ́ pàṣẹ pé kán wá deliver.
You want to command for them to deliver.
Wà ní bàbá mi o.
My Father.
Àwọn tó jẹ mí ní gbèsè ire dà?
Those who are owing me greatness.
Olúwa rán wọn wá.
Lord, deliver them.
Kán wá san gbèsè náà.
Come and pay it.
Ó yá gbàdúrà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Olúwa.
Lord.
Àwọn tó jẹ mí ní gbèsè ire dà?
Those who are owing me debt of goodness.
Olúwa rán wọn wá. Ẹ wá san gbèsè.
Lord, send them. Come and pay Come and pay
Ẹ wá san gbèsè. Ẹ̀yin tẹ́ ẹ jẹ mí ní gbèsè ire. Ẹ máa bọ̀ wá. Ẹ wá san gbèsè ire náà. Ẹ wá san gbèsè ire náà. Ẹ wá san gbèsè ire náà. Ẹ wá san gbèsè ire náà.
Redeem it.
Jésù Olúwa wa. Wo bí àdúrà tá à ń gbà yìí.
After this prayer,
Tí bátìrì fóònù ẹ tí ò bá da, lọ change ẹ̀.
If your phone battery is not okay, go and change it.
Tí wọ́n á pè é fún ìròyìn ayọ̀.
You will be called for goodness.
Mo ló máa gba ìròyìn ayọ̀.
You shall receive good news.
Ìwọ tó bá wá jẹ́ pé account ẹ wọ́n ti block ẹ.
If your account is blocked because no money there,
Torí pé kò sówó ń bẹ̀ mọ́. Lọ sanwó díẹ̀ kó activate ẹ̀.
go and pay little money to activate.
Torí lẹ́yìn àdúrà tó ní.
After today's prayer, they will call you that Send your account number.
Wọ́n máa bí ẹ pé ẹ send account number yín. Kì í ṣe pé o máa send ẹ̀ lásán.
Not just that you send it alone.
Owó máa wọnú ẹ̀.
Money will come in.
Ẹ jẹ́ àgbà mẹ́ta sí ká máa lọ.
Let's pray three more.
Sọ pé káyé máa gbóhùn rere lọ́wọ́ mi. Káyé máa gbóhùn rere lọ́wọ́ mi o.
Mi lọ́dún yìí, Olúwa mo bẹ̀bẹ̀. Ìwọ ń kọ́.
Káyé má gbóhùn rere lọ́wọ́ mi. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi o. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi. Olúwa, Olúwa mo bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀. Ṣe rí àdúrà tí mò ń pè yìí?
The prayer I'm calling, many have prayed on Sunday.
Àwa kan ti gbà lọ́jọ́ Sunday. Torí ẹ̀yin tẹ́ ẹ̀sìn ń bẹ̀ mo ṣe ń tún àdúrà yẹn pè.
Those of you are not here, I'm calling this prayer again.
Torí mo mọ̀ pé àdúrà yẹn máa ṣiṣẹ́.
I know the prayer will work.
So ìwọ tó sì ń bí lọ́jọ́ Sunday, tẹnu mọ́ o ẹ dáadáa.
If you are not here on Sunday, pray it very well.
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kó ní wàhálà yìí ti pọ̀ jù.
Say, your host is
Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ kó ní òun fi ariwo disturb òun.
Neighbor say you are
Káyé má gbóhùn rere lọ́wọ́ mi. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi o. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi lọ́dún yìí.
Olúwa mo bẹ̀rẹ̀.
Ìwọ ń gbọ́.
Káyé má gbóhùn rere lọ́wọ́ mi. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi o. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi. Lọ́wọ́ Olúwa mo bẹ̀rẹ̀.
Ọwọ́ rẹ méjì méjì. Káyé má gbọ́ ọmọ pa lọ́wọ́ mi. Káyé má gbọ́ ọkọ pa lọ́wọ́ mi o. Káyé má gba aya pa lọ́wọ́ mi lọ́dún yìí.
Olúwa mo bẹ̀rẹ̀.
Ohun rere.
Káyé má gbóhùn rere lọ́wọ́ mi.
Sọ̀rọ̀.
Káyé má gbóhùn rere lọ́wọ́ mi o. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi. Lọ́dún yìí, Olúwa mo bẹ̀rẹ̀.
Ah, kọ̀tá má gbọ́mọ pa lọ́wọ́ mi. Kọ̀tá má gba aya pa lọ́wọ́ mi o. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi lọ́dún yìí. Olúwa mo bẹ̀rẹ̀. Ó yá, gbóhùn sókè.
Káyé má gbóhùn rere lọ́wọ́ mi. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi o. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi. Lọ́dún yìí, Olúwa mo bẹ̀rẹ̀.
Amen.
Amen.
Olúwa, lópin ọdún yìí, ohun rere tó mú ayọ̀ wọnú ayé mi,
Lord, at the end of this year, that goodness that bring joy to me,
ohun rere tó mú ìdùnnú wọnú ayé mi,
that bring joy to my life,
má gbà fún ọ̀tá láti gbà lọ́wọ́ mi.
don't allow the enemy to snatch it from me.
Ariwo àdúrà. Bàbá mi o.
My Father, Lord, at the end of this year, don't allow the enemy to snatch that good thing, that good thing.
Olúwa, lópin ọdún yìí, má gbà fún ọ̀tá láti gbọ́ ohun rere lọ́wọ́ mi. Ohun rere. Oya, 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 oya. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Pray, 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 pray.
Makatanda liba. Leye keteri masanda libaba. Aha, aha. Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọkùnrin, máa bọ̀.
Come.
Má kúnlẹ̀, má kúnlẹ̀, kàn dúró. Mo gbá ọwọ́ rẹ mú.
I hold on your hand with I decree.
Pẹ̀lú ọwọ́ àṣẹ ni mo fi sọ. Àti ọ̀rọ̀ àṣẹ ni mo rán sí ayé rẹ.
Word of authority I decree into your life.
Ire tójú rẹ ò rí rí.
That goodness you never experienced.
Ìyanu tí ojú rẹ ò rí rí.
That which you've never seen.
Bí o ti ń lọ lópin ọdún yìí, Olúwa fi lé ọ lọ́wọ́.
As you go at the end of this year, release it to you.
Àwọn tá a rán láti fà ọ́ gòkè tó dẹ̀ tí ìpàdé wọn.
Those who have sent to uplift you, you've not met with them.
Lẹ́yìn àdúrà tòní, ó yá, lọ pàdé wọn.
After today's prayer, meet with them.
Oore àfẹsẹ̀lúsẹ̀ tó máa yí ìtàn ayé rẹ padà lópin ọdún yìí.
Continuous progress. I will change your story for better.
Olúwa rán sínú ayé rẹ.
Release it to your life.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹgbẹ́ ẹyọ kan tó kù.
Pray this last one.
Má lọ, má lọ. Olúwa, jẹ́ kí lẹ̀kùn ìyanu òpin ọdún ó ṣí fún mi náà.
Lord, let the doors of the enemy open up to me.
Ẹ̀yin tẹ́ bá ń wòran, ẹ ké hallelujah.
If you are watching, shout hallelujah.
Ẹ̀yin tẹ́ ṣì wà ń bí, ẹ ké hallelujah.
If you are still here, shout hallelujah.
Olúwa, jẹ́ kí lẹ̀kùn ìyanu òpin ọdún fún èmi náà.
Lord, Doesn't let the help, let it open up to me.
Kó ṣí fún èmi náà.
Let it open up to me.
Ó yá, gbàdúrà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ramosa katandaliaba. Jésù Olúwa.
Jesus our Lord.
Ẹ lajú.
Open up your eye.
Ọlọ́run tó fààyè gbà wá ní ìlú South Africa láti ṣe wákàtí ìtúsílẹ̀ níbẹ̀.
The Lord who has given us at South Africa,
Ó tún ti fààyè gbà wá nílùú Àbújá.
He has given us a room at Abuja.
Ẹ pàtẹ́wọ́ fún Jésù.
You are not clapping for Jesus.
Amen.
Amen.
Tí n bá ti ṣe tán bíbá yìí nísìn, 1:30 flight là ń bá lọ sí Àbújá fún ìṣọ́ òru ọlọ́jọ́ 2 nílùú Àbújá.
Once I finish now, we're going to Abuja 1:30 flight for 2 days vigil at Abuja.
A pè ní wákàtí ìtúsílẹ̀, God of Deliverance, ní Alone with God camp ní Gwagwalada ní Àbújá.
It's called Hour of God of Deliverance.
Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n ti pè mí, àwọn tó ń mọ wọn wà l'Amẹ́ríkà, ní UK, tí wọ́n lé èèyàn ní Àbújá.
Those many people have come. Those people at Abuja,
Gbogbo wọn náà ti pè wá pé àwọn máa wá síbẹ̀.
they have come to come there.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ, tẹ́ ẹ ti sanwó, ẹ gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ Reverend Adébísí.
You want to go?
Ẹ máa bọ̀.
Collect your ticket from Reverend Adebisi.
Ọwọ́ Reverend ilẹ̀ ti máa gba tíkẹ́ẹ̀tì.
Collect your ticket from Reverend.
A fẹ́ gbàdúrà fún ìpàdé yìí.
We want to pray for this meeting.
Ntẹ́mi rí tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé àwọn kan wà ní ìlú Àbújá yẹn tọ́lọ́run fẹ́ fi ministry yìí tú sílẹ̀.
I said, there are those who are there that God want to deliver from this ministry.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus once.
Olúwa, nínú ìpàdé wákàtí ìtúsílẹ̀ ti Àbújá yìí, Olúwa, ṣiṣẹ́ agbára, ṣiṣẹ́ ìgbàlà, tú àwọn ọmọ rẹ sílẹ̀, rán ìrànlọ́wọ́ sí wọn.
In this program in Abuja, Lord, do wonder. Do wonder. Deliver your people. And help.
Àwa náà tá à ń lọ, Olúwa, bá wa lọ.
Lord, even go with us.
Ká lọ láyọ̀, ká bọ̀ láyọ̀.
Let's go hell and come back safely.
Àwa tá a máa wọ ọkọ̀ òfurufú kò gbọ́dọ̀ já wálẹ̀.
Those that will go on hell, nothing must fall happen.
Àwọn tó máa gba ojú títì lọ, mọ́tò tó ń gbé lọ tí wọ́n máa wọ̀ gbọ́dọ̀ lásídẹ̀ǹt.
Those who go on it by road, car they are going with must not have accident.
Ká lọ láyọ̀, ká bọ̀ láyọ̀.
Let's go and come and Let God show himself.
Kọ́lọ́run kó ṣera rẹ̀ lógo. Ó yẹ gbàdúrà orúkọ Jésù. Bàbá mi o, Olúwa, a fi ìpàdé yìí lé ọ lọ́wọ́.
My Father. Lord, you are pray this program to you.
Ẹ bá wa lọ.
Lord, go with us.
Iṣẹ́ tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ ṣe nílùú Àbújá, Olúwa ṣe é. Ẹ ṣiṣẹ́ agbára, ẹ ṣiṣẹ́ ìtúsílẹ̀, ẹ ṣiṣẹ́ ìwòsàn.
Lord, do deliverance.
Ẹ jèrè ọkàn àwọn ènìyàn. Iṣẹ́ Olúwa yìí kó pé ìwọ Ọlọ́run. Iṣẹ́ rẹ tó fi rán wa, jẹ́ kó pé ọ.
Lord, you have sent forth.
Jẹ́ kó pé àwa náà.
Let it bless us.
Àwọn tá a fẹ́ lọ ṣiṣẹ́ fún, Olúwa, jẹ́ kó pé wọn.
Those who are going to Lord, let it deliver them.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ẹ tẹ ọwọ́ méjèèjì.
Stretch forth your two hands.
Venerable Babatunde, ẹ wá fi àṣẹ lé àdúrà yìí sá.
And come and pray on this.
Akéde rẹ̀ nínú ìwé mímọ́ wípé kì í ṣe ẹ̀yin ló yàn mí, ṣùgbọ́n èmi ló yàn yín, mo sì rán yín lọ pé kí ẹ lọ so èso, kí èso yín kó sì lè dúró, nítorí pé ìpè Ọlọ́run dájú, kò sì lé àbùkù. Mo kéde rẹ̀ nínú ìpè iṣẹ́ ìránṣẹ́ ọjọ́ 2 yìí, Olúwa kó polongo ara rẹ̀. Ló ní o ti fi ìfàmúró yàn mí láti kéde ọdún ìtẹ́wọ́gbà fún àwọn òǹdè, àti láti mú ìríran bá àwọn afọ́jú, àti láti ṣe ìtúsílẹ̀ fún àwọn tí àwọn tó wà nínú ìtúbú. Mo kéde rẹ̀, agbára májẹ̀mú ìfàmúró yàn yìí, ó yá kó ṣẹ. Nítorí pé o ti pe ọmọ rẹ, ó sì ti jẹ́ ìpè rẹ lórúkọ Jésù, ó yá ṣẹ́ra rẹ lógo. Gbogbo ọkàn tí yóò rìnrìn àjò nípa ti ètò yìí lórúkọ Jésù, àánú ìrìn àjò ọ̀run fi tẹ́ yín lọ́rùn. Ọ̀run àánú sí, ọ̀run ìbùkún sí, ọ̀run ìdáǹdè sí, ọ̀run ìtúsílẹ̀ sí, lórúkọ Jésù, ọ̀run àánú kò sí.
Àmín. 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 Àmín.
Ẹ ò ní kábàámọ̀.
Àmín.
Orí ọ̀fẹ́ Ọlọ́run ọ̀run ló bí bá yín lò.
Àmín.
Ẹ̀jẹ̀ Jésù kò ṣiṣẹ́ fún yín.
Àmín.
Orúkọ Jésù kò ṣiṣẹ́ fún yín.
Àmín.
Nínú gbogbo, kí Olúwa kó sí ara rẹ̀ lógo.
Àmín.
Ògo ní fọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín. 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 Gbé omi yín sókè.
Lift up your water.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Àṣẹ rẹ tí ń bẹ lẹ́nu mi ni mo fi wí èyí jáde.
Your authority in my tongue, I decree this.
Agbára tó ń fa ìrànlọ́wọ́ wọnú ayé ènìyàn.
Power that attract help to one's life.
Ó yá, wọnú omi yìí lọ.
And that is what.
Agbára tó ń dá ogun dúró. Ó yá.
Wọnú omi yìí lọ. Agbára ìwòsàn àti ìtúsílẹ̀, ó yá, la omi yìí kọjá. Àṣẹ Ọlọ́run tó mú kí wọ́n ṣàánú ènìyàn. Agbára fún ìrànlọ́wọ́ àti ìgbédìde. Agbára kò ṣeé mú. Agbára kò ṣeé pa. Agbára kò ṣeé jẹ níyà. Ó yá, wọnú omi yìí lọ. Omi àti òróró yìí, ó yá, di omi òróró ìyanu.
Wonders of wonders.
Nínú àgọ́ rẹ, nínú ilé rẹ, níbi iṣẹ́ rẹ, òróró àti omi ó yá kó ṣiṣẹ́ ìyanu.
In your body, in your household, at your place of work. This water and oil. And those wonders.
Gbogbo ẹ̀yin fọ́tò tó wà lókè yìí, gbogbo ẹ̀yin èèyàn tó wà nínú fọ́tò yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Every photo up now. Everyone in that photo, hear the word of the Lord.
Orí yóò ní gbàbọ̀dẹ̀.
Your head shall not be bewitched.
Ìrànlọ́wọ́ tí ọkàn yín ń fẹ́, Olúwa rán sí yín.
The help you need, take it.
Gbogbo àwọn passport
Every passport that these people has brought,
tí àwọn èèyàn kó wá yìí, àmì àánú, ó yá, wọnú passport yẹn lọ.
marks of favor, enter those passports.
Ẹ̀yin passport, ó yá, ẹ lọ gba visa wa.
Go and receive your visa.
Bí a ti ń lọ kúrò níbí lónìí, ká bọ́ sọ́wọ́ olóore.
As you go from here today, we'll go meet our helpers.
Bí a bá máa padà wá ní ọjọ́ Wednesday tó ń bọ̀, ó máa wá pẹ̀lú ẹ̀rí.
Time will be coming out next week. You shall come with testimony.
Ìyanu òpin ọdún tó béèrè fún.
End of the year blessing you have requested.
Tó bá rí àmì 10 ṣe láti jáde lọ àdúrà yìí, ilẹ̀kùn ìyanu òpin ọdún o, ó yá kó ṣí fún ọ bẹ́ẹ̀.
If amen can be 10, so go forth on this prayer. Let that mercy be open. Amen. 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 Amen.
Ẹ já kẹmu díẹ̀ mẹ́rin.
Unconk it and drink little.
Gbogbo ọjọ́ Wednesday la máa ń ṣe.
This meeting is every Wednesday, 9 to 12.
Aago 9 sí 12. Àdúrà mi kankan ṣe ó ṣẹ̀ jáde.
There's a new prayer we just made.
Midnight prayer la pè àkọlé ẹ̀.
Àdúrà tòru.
Ẹ fún wa ní midnight prayer yẹn.
Give us the midnight prayer.
Ó ní part one, part two.
1 and 2.
Give me a copy of midnight prayers.
Àdúrà tòru.
Àdúrà yìí ṣe pàtàkì.
The prayer is so important.
Eléyìí part one ni.
This is part 1.
Part two lélẹ́yìí.
That is part 2.
Eléyìí wá jẹ́ one and two.
It becomes 1 and 2.
Ẹyọkan lélẹ̀, ẹyọkan ẹ̀ 500 ni.
This is 500.
Ọlọ́run bá fi sí ẹ lọ́kàn kó o rà á.
God have been out by
Àwọn CD míì náà wà ó, àdúrà tamátàsé.
Prayer of short target.
Olúwa rántí mi.
Lord, remember me.
Olúwa sọ ìmọ̀ ọ̀tá di asán.
Lord, put the name to nothing.
Tẹ́ bá fẹ́ ra ẹ̀rí àwọn ushers yẹn.
See the usher if you want to get anyone.
Ẹ jẹ́ ká dìde dúró fún oore ọ̀fẹ́.
Let's arise for the grace.
Kí oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mọ́ kó wà pẹ̀lú yín, kó máa bá yín lọ. Nígbà tó bá di ọjọ́ 8 lónìí tí a ó pàdé lórí òkè yìí, ẹnu ẹnì kọ̀ọ̀kan wa lórúkọ Jésù yóò kún fún ẹ̀rí lórúkọ Jésù. Jésù Kristi Olúwa wa.
Fún ilẹ̀kùn ìyanu òpin ọdún tó ti ṣí fún ọ, hallelujah 10, one to go. Hallelujah, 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 hallelujah. Ẹ dúró. Orin mélòó ni mo ti kọ yín lénìí? Mẹ́ta. Ọlọ́run á jẹ́ kó rántí kan bẹ̀. Ìyẹn ni kó máa kọ lọlé. Pariwo fáyà yàyàyà.